Pa Murphy Àfọlábí lójijì, ọ̀pálábá ọtí òyìnbó fọ́, onígbàǹsọ ò rí sọ. Kì í kúkú ṣe pé a ò gbọ́ tikú rí, kò sójúmọ́ kan kásàràìlú má ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ láwùjọ àwọn èèyàn. Ṣùgbọ́n nígbà tí erin tá a rò pé kò lè wò lógún ọdún tó bá ṣe bẹ́ẹ̀ tó sùn bí òkè, tẹ́ni téèyàn kò rò pé yóò papòdà lọ́gbọ̀n ọdún sásìkò yìí tó ṣe bẹ́ẹ̀ tó dòkú, bó ti ń jọni lójú ni yóò máa pòrúurú ọkàn èèyàn tí yóò máa gbomijé lójú ẹni. Irú ikú tó pa Murphy Àfọlábí Ọláwálé onítìátà lọ́mọ kékeré yìí kò ṣẹ kò ṣẹ ni. Ọmọkùnrin rọ̀gbọ̀dọ̀ bíi ewé ìgbá, awẹ́lẹ́wà tó ṣẹ̀ṣẹ̀ ṣọjọ́ìbí ọdún 49 lọ́sẹ̀ tó kọjá, tó ti yáa sáré tẹ́rí gbaṣọ lọ́sẹ̀ tó tẹ̀lé. Ta ni yóò gbọ́rú ikú bẹ́ẹ̀ lójijì tí kò ní í tara? Murphy tí kinní kan kò ṣe láàárọ̀ ọjọ́ 14 oṣù karùn-ún tó jí sáyé lálàáfíà ara, tó mu kókó sóúnjẹ àárọ̀, tó tún transfer owó àjọ rẹ̀ fáwọn tí wọ́n jọ ń dájọ́, tí wọ́n wá ló wọ balùwẹ̀, ó ṣubú, ó sì dolóògbé síbẹ̀, tó di pé bí wọ́n ṣe sáré gbé e lọ sọ́sibítù tó kò jí mọ́ náà ni. Iná dilẹ̀ lẹ́yìn àsunsunjẹ, àró dilẹ̀ lẹ́yìn amọ̀kòkò. Murphy lọ bẹ́ẹ̀ lójijì láì dúró parí iṣẹ́ rẹ̀ tó gbé dání. Ọ̀pálábá ọtí òyìnbó ṣe bẹ́ẹ̀ fọ́, onígbàǹsọ ò rí sọ. Ó ṣe, ó má mà ṣe o, Murphy Àfọlábí. Ọmọ wọn lọ́ṣọ́gbó òròkì ibi àsálà, ọ̀rọ̀ ṣùnùkùn ń ṣèdárò lẹ́yìn rẹ̀. Gbogbo ọmọ Yorùbá ń ṣèdárò lẹ́yìn rẹ̀. A bá gbogbo èèyàn tó fi sílẹ̀ dárò, àtọmọ àtìyàwó, ẹbí, ará, ojúlùmọ̀, pẹ̀lú àwọn òṣèré tíátà Yorùbá, a kí yín, ẹ kú ara fárakùn, ẹ kú àròkàn tó ń fẹkún àsundàkẹ́. Lọ́jọ́ tó bá dibi ká ṣeré ìbílẹ̀, eré babaláwo àbí tìgbàlódé náà tiẹ̀ ni, tẹ́ ẹ fẹ́ pe Murphy, tẹ́ ẹ rántí rẹ̀ pé kò sí mọ́, ìbànújẹ́ á tún gbọkàn ẹni. Lóòótọ́, irú Olúwa ni kò sí, irú ẹ̀dá pọ̀, tá a bá sì rí gún, a máa fò bẹ̀ ṣẹbọ. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni ti kán láwùjọ òkúta, ọ̀tọ̀ ni tiyọ̀ láwùjọ èèpẹ̀, ọ̀tọ̀ ni tí Murphy Àfọlábí tó dolóògbé láì tí ì parí iṣẹ́ rẹ̀. Ah! Àwọn aráàlú tó ń woṣẹ́ rẹ̀ lásán pàápàá ń ṣèdárò. Ọ̀pọ̀ èèyàn ló fi àìrí Murphy rí tí wọ́n ń ké nígbà tí wọ́n gbọ́jọ́ ikú rẹ̀ lọ́jọ́ Àìkú. Ọ̀fọ̀ ńlá gbáà níkú ọ̀hún ò jàre. Murphy nìkan kọ́ ló kú lọ́jọ́ Sunday yìí. Ọmọdékùnrin eléré tíátà kan náà tí wọ́n ń pè ní Tekno, òun náà ṣaláìsí. Bẹ́ẹ̀ sì ni àgbà òṣèré ní Adédìgbà Mukaila, òun náà kú lọ́jọ́ Sátidé. Gbogbo àwọn òṣèré tó papòdà yìí, wọn ò dàgbà, wọn ò tí ì ṣe púpọ̀ nínú ayé. Ṣùgbọ́n ikú kì í fàgbà tó, ikú kì í fipò tó, ẹni tó bá kàn náà ni ikú mú lọ. Èyí fi ń yé wa pé ilé ayé yìí kò já mọ́ nǹkan kan ni, òfo lásán láyé. Ayé tá a ti ń kíyàn káàárọ̀ tí tọ̀hún lè kú lọ́sàn-án. Ayé tẹ́ni tó fọṣọ lè má dúró ká lórí okùn tó sáṣọ ọ̀hún sí. Ohun tá a bá gbélé ayé ṣe, òun nìkan ló kù tá ò fi dìtàn. Béèyàn sunkún látẹ̀ní dọ̀la, kò ní kẹ́ni tó kú ó jí. Òkú ń sunkún òkú tiẹ̀ lọ́rọ̀ àwọn èèyàn láyé yìí. Akáṣọ lórí ń sunkún ara wọn lásán ni. Èèyàn tó ṣọjọ́ ìbí lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún yìí, tó dọjọ́ 14 oṣù karùn-ún kan náà tó kú, ṣẹ́rípá yóò já mọ́ nǹkan kan. Murphy Àfọlábí, Adédìgbà Mukaila àti Bọ̀bọ́ Tekno tẹ́ ẹ fayé yìí sílẹ̀ lójijì, gbogbo yín la ṣèdárò o. Olúwa dẹlẹ̀ rọ̀rùn fún yín, kóhun gbogbo tẹ́ ẹ fi sílẹ̀ má bàjẹ́, kọ́dún wá jìnnà síra wọn fáwọn èèyàn tá a ṣẹ́kù lórí ilẹ̀, ká má sunkún ara wa láìpẹ́ ọjọ́ mọ́. Ọ̀pálábá ọtí òyìnbó fọ́, òun ni ikú Murphy Àfọlábí yìí. Onígbàǹsọ kò rí sọ.